اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا وارزقنا العمل بما بجاه ذاتك المقدسة. اللهم آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Jama ẹ jẹ́ á jọ wí.
بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bẹ́ẹ̀ni.
بسم الله الرحمن الرحيم.
Akí dókítà wa Taslim Ali Adébáyọ̀. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ wí jákè ni.
بسم الله الرحمن الرحيم.
Bẹ́ẹ̀ni.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
Jẹ́mọ́ ẹ̀ bá ń wí jákè.
الرحمن الرحيم.
Ẹ wí dáadáa.
الرحمن الرحيم.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ẹ jẹ́ adúpẹ́ dáadáa. Alhamdulillahi.
رب العالمين.
Ah.
الرحمن الرحيم.
Ẹ wí jákè.
الحمد لله رب العالمين الرحمن الرحيم.
Bàbá wa àgbàlá fẹlẹ́lẹ́, ẹ wá jókòó báyìí. Arrahman arrahim.
الرحمن الرحيم.
Maliki.
مالك يوم الدين.
Ẹ.
مالك يوم الدين.
Maliki.
ملك يوم الدين.
Ah, Ọlọ́run mọ̀ sí.
مالك يوم الدين.
Fọwọ́ dá síríkì.
إياك نعبد وإياك نستعين.
Bàbá wa Adébáyọ̀.
إياك نعبد.
Wa iyyaka.
وإياك نستعين.
Mufti Diyar, iyyaka na'budu.
إياك نعبد وإياك نستعين.
Mọ̀múlé
إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين.
Pẹ̀lú alásàlátù Allahu Samad. Lẹ́wọ́ gbọ́ tafsiri láàárọ̀ yìí, Ọlọ́run ó gbọ́ tí ń nà.
إياك نعبد وإياك نستعين.
Kò wá ní gbọ́ lásán, yóò ṣe ń tẹ́ fẹ́.
إياك نعبد.
Ẹlòmíràn máa dúrà sí i.
وإياك نستعين.
Ẹlòmíràn máa dúrà sí i ní Ọlọ́run gbọ́ tèmi, ṣé ti rẹ́ di tẹ́lẹ̀ ni? Ọ̀nà ọ̀sìn tó fẹ́ ni. Ọ̀ sì gbọ́ tèmi Ọlọ́run, Ọlọ́run ò gbọ́ ni. Kò sí tí ò gbọ́, èyí tí ò ní ṣe ni ò ní ṣe. Ìwọ lọ wà ní ṣé tèmi Ọlọ́run.
مالك يوم الدين.
Ee.
إياك نعبد.
Adúpẹ́ fọ́lọ́run ọba, adúpẹ́ fọ́.
وإياك
Adúpẹ́ fọ́lọ́run.
نستعين.
Ayin anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Àmọ̀ yẹn anabi wa Muhammad. Anabi tọ́lá fún ní tó ga jù. Ó fún ní alukur'ani tó ga jù.
ما شاء الله.
Allahu Akbar. Ó wá fún ní ààwẹ̀ tó ga jù. Wọ́n ti ń gbá ààwẹ̀ ká anabi ò tó dé. Ààwẹ̀ tiẹ̀ ni ò lágbára tó tà anabi Muhammad.
إياك نعبد وإياك نستعين.
Ó kéré nínú àwọn ànábì Ọlọ́run àtòjíṣẹ́ tí ò dé Kàábà. Àmọ́ tí wọn ò lókìkí bíi ti ànábì wa Muhammad.
إياك نعبد وإياك نستعين.
Ẹ bá ń kúrìrì jẹ́mọ́.
إياك نعبد وإياك نستعين.
Kàábà tẹ́ ń wò yẹn nígbà tó wà ní òkúta bó ṣe wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn màláìkà fúnra wọn 2,000 ọdún náà fi tàwáàfù ẹ̀. Jẹ́ fi tàwáàfù ẹ̀.
إياك نعبد وإياك نستعين.
Ìgbà tó mi pa ayé lásìkò ànábì Núhù tó débi tí Kàábà wà kò lè kọjá báyìí, omi yẹn wá ń pò yìí lójú kan náà, ó wá pò yìí lẹ́ẹ̀méje, òun lẹ́ẹ̀méje tá à ń yí Kàábà kó lónìí o.
عليه الصلاة والسلام. إياك نعبد وإياك نستعين.
Kódà Ádámà, ànábì Ádámà, ẹ gbọ́, láti India tó balẹ̀ sí, ẹ gbọ́, torí ìyàwó ẹ̀ Jídà ló balẹ̀ sí tiẹ̀, ẹ̀ẹ̀mẹ́ nígbà 40 ló wá sí Kàábà.
إياك
Nígbà náà lọ́n tí wọ́n ń túbá pọ̀ náà, foríjì mi, foríjì mi. Gbà tí wàhálà pọ̀ náà, màláíkà ní àá ọmọ nǹkan ni jájúwe àyè táwa fi ń bẹ lọ́n fún ọ.
لا إله إلا الله.
Ó wá bẹ́ẹ̀, àá ó wá bẹ́ẹ̀, gbogbo rẹ̀ wá lókìkí bíi tànàbí Muhammad.
إياك نعبد
Ànábì olókìkí.
وإياك
Ànábì tiwa olókìkí.
نستعين.
Ànábì náà láàyè hamda.
حمدا لمن أكرمنا بأحمدا.
Ẹ̀yin ò máa wí mọ́.
وزاده فضلا على من أوجدا.
Ee.
وزاده فضلا على من أوجدا.
Ọlọ́run bá kí ànábì sí.
حمدا
Ọlọ́run bá gé ànábì sí.
لمن أكرمنا بأحمدا.
Babalafẹ́lẹ́lẹ́. Wazadahu.
وزاده
Sheikh Daud.
فضلا على من أوجدا.
Muhammadu Rọ́jí.
وزاده فضلا على من أوجدا.
Afẹ́lẹ́lẹ́. Ẹ̀yin aláṣẹ láti wá akí gbogbo àwọn àáfàá wa yẹ́nyẹ́, Bàbá wa àfa àgbà tí wọ́n sọ̀kalẹ̀ sára bàbá wa Láàjì àgbà.
رحمه الله. رحمه الله.
Gbogbo ọ̀tá Láàjì àgbà sọ̀kalẹ̀ sí la. Torí ẹni Ọlọ́run tí ò bá ti sọ̀kalẹ̀ sára èèyàn, ó kọ rẹ̀ ò lè pẹ́ láyé.
حمدا
Ọ̀ níbi tó sọ̀kalẹ̀ sí.
لمن
Sọ nígbà tó bá kú tán, àwọn tó sọ̀kalẹ̀ sí la, ìgbà náà bẹ̀rẹ̀ sí ní lo ọkọ̀ tiẹ̀.
أكرمنا بأحمد.
Ológun tí yẹn bá mọ̀ bí ò bá kọ́yàn, orí ẹni ó ti parun.
وزاده
Tó bá ti mọ̀ tó kọ́yàn, oorun lórí rẹ̀ nù.
فضلا على من أوجد.
Gbogbo ojú ẹ̀ tí bàbá sọ̀kalẹ̀ sí lára.
وزاده
Fọdílà.
فضلا على من أوجد.
Àwọn àáfàá wa tí ẹ jí ọmọ fún bàbá, Ọlọ́run bá kẹ́ ogun ẹ̀ ti lọ.
وصلى عليه.
Bàbá alájẹ àgbà tòní mọ́dọ̀rọ̀ wọn rú.
وعلى من شهد.
Sheikh Adam, Ọlọ́run bá kẹ́ wọn sí i.
من كل من صدقه وواحدا.
Bàbá wa àgbáyé. Gbogbo àwọn bàbá wa zùmùrà.
من كل من
Torí àwọn òòyà kan sọ́tọ̀, àwa òòyà kan sọ́tọ̀, kò sẹ́ni tá àjàlùbáríkà wọn ní tiwa.
من كل من
Àtàwọn fẹ́ẹ́ súnfí, gbogbo wọn àjàlùbáríkà wọn.
صدقه وواحدا.
Ọmọ bú ní bàbá kan tó bá jọmọ àlùbáríkà, ọ wọ àlùbáríkà kan ni. Tó bá ti wá wá ká iye ibi tí wọn bá ti dájọ́ fún ọ, ọmọ ọbẹ̀ ni ọ.
من كل ما صدقه وواحدا.
Àwọn òbí tí wọn kú afáàfáà, Ọlọ́run bá kẹ́ wọn.
حمدا.
Torí àwọn ní á dá àwọn alájọ pé ẹ̀yin kéwù ni ẹ lọ ké. Níjọ́ tí èèyàn ń wo kéwù pé ta ni àṣàfà tẹ̀bí ó pakú. Ẹ gbọ́, tẹ̀bí ó pakú, àṣekéwù ó dọ̀la yóò dọ̀la, àṣe gbogbo ohun tí ń jáde báyìí àṣe ìdí kéwù ló wà. Bá a kí àti lọ.
آمين.
Àti ìbẹ́ náà bá a mójútó wọn. Ẹ̀yin sọmọrítà jọ́sẹ̀ tafsir olójẹ́ máa wà dáadáa. Ẹ̀yin ọmọ kéwù ta ni kẹ́hìn mọ ìrìn rẹ́gbẹ̀ káṣí yìí kágbé yìí kalẹ̀ fún yín, kẹ́ má fàárọ̀ yín bẹ̀rẹ̀ ìrìn rẹ́gbẹ̀, torí àárọ̀ nílẹ̀ tí sú. Ẹni bá ti ṣèrégbè láàárọ̀, ìrégbè náà ni ó ṣe kàn ayé ẹ̀. Àárọ̀ nílẹ̀ tí máa ń sùn, bá a bá ti jí, ilẹ̀ ti sú bá nà àwa là kà mà. Bẹ́ẹ̀ bá ti jí, kó mọ̀ retí ìgbà tí ilé oṣù lóko, wákàtí mélòó ló fi sú ẹ káre bọ̀ lọ wí.
حمدا لمن أكرمنا بأحمد.
Suratul Kalam là ń ké bọ̀, a wà á parí ẹ̀ lónìí. Ẹ tiẹ̀ máa ń rìn tá a bá parí ẹ̀ lónìí, mo sì di tafsiri ọdún nílé kéwù nù.
وزاده
Ẹ máa ń rìn púpọ̀.
فضلا على من أوجد.
Kódà lálẹ́ yìí, ẹ̀yin lẹ́ẹ̀ jàlága wa ní wàásí nílé wa. Ẹ jókòó báyìí, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ wa púpọ̀ níwọ̀n.
وزاده فضلا على من أوجد.
Jàmáà wa ní náà bó la ń ké bọ̀ tẹ́lẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاصبر لحكم ربك.
Ah, fasbir.
فاصبر.
Ọlọ́run wọ ìwọ anábì Yunusa, isbir li hukmi rabbik.
فاصبر لحكم ربك.
Wọ́n ń da Yunus láàmú, yàbí lùkà, wọ́n ń da láàmú, wọ́n ń fìtínà rẹ̀. Wọ́n wá ń wò kọ́ lọ́hùn sọ̀rọ̀ ní fìyà jìyàn tí ń dà mí láàmú yìí ni. Ẹ dákun, ọ̀ ní gbìjà mi, ó sì fẹ́ kọ́ lọ́hùn ó gbìjà òun. Gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bí, Ọlọ́run ní máa jà fáwọn òjíṣẹ́ Ọlọ́run. Tala tó bá jà lẹ́yìn ká máa sọ̀rọ̀ àní pàjọ̀rọ̀ lọ.
Àmọ́ tẹ́ ẹ bá fi lè kọlù wọn. Luhumul ulama.
لحوم العلماء لمسمومة.
Dasiriki.
ومن يعاديهم سريع العطب.
Luhumu.
لحوم لمسمومة.
Ẹran tó lọ́n fi dá àwọn àfa, ẹran ara wọn lámàsímùmá, ó wà poisonous. Ìwọ wà ń bẹ̀ tó pọ̀.
وما
Èmi ò rẹ́ni náà tó bá àfa òdodo wọ̀jà tí ò kan àbùkù kan yìí. Bàbá yóò tẹ pátápátá ni.
ومن يعاديهم سريع العطب.
Man yu'adihim, ẹni báyìí lé lóun ó gbógun tàwọn ẹni Ọlọ́run. Ẹ gbọ́, tó ní ntọ́kù ní kóun ó gbógun tàwọn ẹni Ọlọ́run.
سريع العطب.
Kíákíá ni ó parun, yóò jábọ́ nísìn.
ومن يعاديهم سريع العطب.
Ẹ wá béèrè dí tí nǹkan fi ń ṣe àwọn àáfàá lónìí.
نعم.
Kò sí ẹni tí ń fa burú sí àwọn àáfàá. Májẹ̀mú ìjà àáfàá ni wọn ò tẹ̀lé. Eléyìí ní wọlá, eléyìí ní wọlá, àwọn méjì wa ń bára wọn jà, kò sẹ́ni tí nǹkan ò ní ṣe nínú àwọn méjèèjì.
الله. لحوم العلماء لمسمومة.
Àfi tí a bá rí mú kú ò pé kò sí wọ lára àwọn àáfàá mọ́ lókù. Idha tawajjaha al-muslimani bisayfihima fakilahuma min ahli an-nar. Mùsùlùmí méjì àti ìwé àfa, mùsùlùmí méjì níjọ́ tí wọ́n bá ilé kọjú ìdá sí ara wọn pé àfi ká para wa, ìkíní kejì ọmọ náà ni ẹ gbọ́, àdánwò tó wá kún ayé lónìí, kálukú ò gbà pé gbogbo àfa tó bá ga là àfa àwọn, kálukú ń sẹ̀sà àfa mi, àfa mi, ẹni bá ti jù ọ lọ àfa rẹ ni.
لحوم العلماء لمسمومة.
Bẹ́ẹ̀ ti wà yí, dókítà ni ẹ sì nípò tó ga ní Federal Polytechnic wa. Tẹ bá rí rẹ́kítọ̀ títí Ẹdẹ àbí Kwara Poly sẹ́ẹ̀ ní pọ́nlé, wọn ò dá mi ló ń jèrè ṣèbẹ́ pọ́nlé ẹ ní sọ pé mi ò sáàfù ní skul rẹ kẹ, kì í ṣe rẹ́kítọ̀, rẹ́kítọ̀ náà lẹ́ẹ̀ pè. Wọ́n ti ń dìjà láàrin àwọn àfa ń kéwú lọ́dọ̀ lágbájá, kò tí wọ́n mọ̀ pé àfa ńlá làáfà ńlá ń jẹ́. Mi ò gbàbẹ̀ kọjá kẹ, báwo bá gbàbẹ̀ kọjá nílé kéwú, ọgbàbẹ̀ kọjá ní gbogbo ọba lẹ́nu mímọ̀ ni.
لحوم العلماء.
Gbogbo ẹ̀dá tí ò bá kí ara àṣáájú kú sẹ́, wọn ò ní kí òun náà kú sẹ́.
لمسمومة.
Lèmi fi máa fọn rere wọn pé mo kí wọn o, tó rà bá wọn lẹ́nu sẹ́ni.
ومن يعاديهم سريع العطب.
Bẹ́ẹ̀ yà fún ọba gbọ́, èyí tẹ̀ tu oró síra yín là ń ti tó ẹ̀ ń tu oró ẹnu tẹ̀ fi pera yín lẹ́nu àṣẹ, tẹ̀ fi ké Quran, tẹ̀ fi sàwọn àsìkáàrù tí ò níye, ẹnu lẹ́ fi ń yẹ̀yẹ́ ara yín. Ẹnu oró méjì kò wá síbi tó ròhùn ò ní dé. Eléyìí tafa tiẹ̀, tó ń tafa tiẹ̀, ẹ̀ wá fi ń gúnra yín. Ìgbà wo lẹ̀ ní fira yín sẹ̀sìn sí?
لحوم العلماء.
Bẹ́ẹ̀ nìkan bá bú àfa tí ì sá àfa, ẹ lẹ́ bàjá, ẹ dojú rẹ dé. Ìdájọ́ wo ni mẹ́fẹ́ yẹn àfa tẹ̀ ń búra yín, tẹ̀ ń wọn ara yín wò, tẹ̀ ń kíkan rí bàbá ara yín, tẹ̀ ń pìtàn bí ẹ ṣe bíra yín, tẹ̀ ń kíkan rí ìyálàyà ara yín, ah, tẹ̀ jẹ́ wọn òkú ọ̀run sùn. Ah ah, ẹ jẹ́ bára wí, wọ́n lọ́ọ́ máa ké tààdàb kíní kankan.
تأدب.
فإن القوم عندك واستقم.
Bàbá Khalifa Dundun.
ولا تعد عن هدي طريقي فتخصم.
Ta'adab.
تأدب. فإن القوم عندك واستقم.
Ta'adab.
تأدب.
Mo tún bẹ̀ àwọn àáfàá lónìí. Ẹ jẹ́ á lo ẹ̀kọ́.
فإن القوم عندك واستقم.
Innal qawma indak. Àwọn èèyàn ń wò wá o. Ẹ má jẹ́ àrò pé ara wa nìkan là ń fẹnu gún o. Àwọn tí ń wo fíìmù, tẹ́ ń wo fíìmù tí ń kọ́ síra yín, wọ́n ó padà fi bú yín gbẹ̀yìn àfa ẹ̀ sí ẹ̀kọ́. Bí wọ́n bá ń jàǹbí olóbìnrin wa ní ẹ lọ pa àfa. Bí ìlú bá ń dàrú wa ní ẹ lọ pa àfa. Bí nǹkan bá bàjẹ́ pa àfa. Tá àfa bá bàjẹ́ tà là á pèsè àfa.
تأدب فإن القوم
Bàbá ilé ẹjẹ́lẹ̀ ń tá a fẹ́ràn láyé kọjá ti ń ṣẹlẹ̀ yìí. Ah, àmọ̀ fẹ́ràn tó pọ̀. Àfa àmọ̀ fẹ́ràn tó pọ̀. Ha! La ilaha illallah.
عندك واستقم.
Bẹ́ẹ̀ ni omi ò bá tó yín tẹ́ ní pé tá ń tẹnu ajá bọ mí torí gbogbo àfa nísìn èyí tẹ́ yọ kò mú òkun rẹ̀ lẹ́ ń wá a sì tó ká dákẹ́ torí Ọlọ́run tún bí apá dákẹ́.
تأدب.
Ẹ jẹ́ á lo ẹ̀kọ́ ládùúrà àwọn nǹkan tí ń rọ sí aláànímọ̀ o, ó ti pọ̀ kọjá ká máa ṣẹ̀kẹ́ ebú àná àì discharge ìmọ̀tàrà mọ́ lára wa. Àyà tó bú yàn ẹsẹ̀ orin tó bá tèèyàn jẹ́ láàmú wa ká kò ní sí ìdáyà mọ́ lára wa téèyàn fẹ́ kọ́ sí.
فإن القوم عندك واستقم.
Ló jẹ́ mójútó ń tẹ̀mí ń ṣe bú mi ebú ìṣò ìyẹn ò ní má débi tí mò ń lọ. Àtọ bàbá ṣé ebú ní kéèyàn má gàlá yìí ni ṣùgbọ́n tó bú ohun tó rí ló sọ bó sì purọ́ náà máa bá tiẹ̀ lọ ń bu lágbájá kó bú mi padà èébú ò ní tán lẹ́ta yóò fi parí. Kẹ́nìkan ya gọ̀ kẹ́nìkan gbọ́n ń dàfi lè ráyè ṣe ìmọ̀ràn mi fún yín náà ẹ máa gbọ́ yòókù lálẹ́.
فاصبر لحكم ربك.
Ọlọ́run wá ń sọ fún Ànábì Yunus, ń sọ fún Ànábì Muhammad torí Yunus àni wọ́n ń dà láàmú. Ọlọ́run wa ti sọ̀tàn Yunus fún Ànábì wọ́n ní isbir li hukmi rabbik.
فاصبر لحكم ربك.
Ọlọ́run wa Ànábì Muhammad ẹ bá mi yòǹbó ẹ̀ jèrè ní sùúrù dìgbà tó bá àárẹ̀ ó dájọ́.
صلى الله عليه
Ànábì wọn ń fìtínà rẹ̀ wọ́n ń pè mata nasrullah, mata nasrullah. Ọlọ́run díẹ̀díẹ̀ imú ẹlẹ́dẹ̀ máa ń wọ gbà bọ̀ tó ní react fún mi ni bẹ́ẹ̀ ṣe ń lù mí fún ẹ máa ń lù mí sì wá ń lù wá wọ́n ń sun mí kàn gírì. Ànábì fẹ́ sì sọ sí yàn. Jàmá ìwọ náà tó ń gbọ́ tàfsírì mi ní sùúrù Ọlọ́run ó dájọ́. Tọba ní kọfí yà jẹ yẹn ó kéré jọlọ́run bọ́ jẹ́ yà tọ́lọ́run bá dé pẹ̀lú yà sánmà àti ilẹ̀ kò ní gbà yóò fìtínà. Ah, ọlọ́mọ yẹn bá wí o tọ́lọ́run bá fẹ́ jẹ́ yẹn yà tó kéré jù ní kíkẹ́ kan ó ta ó ní. Kánkán kánkán ọlọ́wà ni mo rán ọ sí lọ́ba mi ta yóò wá jẹ́ kankan tí ń bínú yóò kàn gé ọ bí ọ̀nà mẹ́fà tó dé pé ń bínú kàkàkàkà ó lọ́nu ọ̀jẹ̀ nira yìí pa bòlọ́ ti pa níbi oró burúkú yìí ọ̀ bùgbé ni tó wá fẹ́ promote yàrá ní akéèké lọ́ta ìyá kékèké náà sì nù àbí kọ́ kọsẹ̀ kéèké náà ẹsẹ̀ rẹ̀ yọ bí ìbáṣepọ̀ lọ́n bínú ìyẹn ṣe kọsẹ̀ kéèké náà wá yọ ẹgbẹ́ sí lè dàbò ọ̀ ìyá náà ní gbogbo ẹ̀fà ìyá gidi fúnra rẹ̀ lọ tilẹ̀kùn lóru lọ́wọ́ fẹ́ lọ tọ̀ ọ́ múná lọ ọ̀ wá ní dẹ́nà ọ̀nà màmá Ó di pìrà. Orí gbà igun kọ́bọ̀dù, orí ò wá yọgun. Ń wà ní dádì ta ló nà yín, ta lọ́kọ̀ọ́ náà. Gbogbo ohun tí ẹrí ti ń ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan là ń jìyà rẹ̀.
فاصبر لحكم ربك.
Ọlọ́run wa nẹ́bì ní sùúrù de ìdájọ́ Ọlọ́run ọba rẹ tí ó dé.
ولا تكن كصاحب الحوت.
Mọ́nà gẹ́gẹ́ bí bàbá ẹlẹ́ja lẹ́fẹ̀ẹ́lẹ́ má bínú. Mọ́dà bẹ́ẹ̀ Kùránì dákọ yín. Ah ah. Àṣẹ tí ń bẹ tipẹ́ nídìí ẹlẹ́ja dé. Mọ́dà bẹ́ẹ̀ Ànábì Yunus ní jẹ́ bẹ́ẹ̀. Òun lẹ́jà gbé mi. Ẹgbọ́n náà máa ṣẹ̀fẹ̀. Ó ní látàkùn ká sọ hebìlẹ̀ ó mọ́dà gẹ́gẹ́ bí ẹlẹ́ja. Kí ló tí ò dakọ Yunus láàrin? Sẹ́ẹ̀rì èèbọ̀ Ọlọ́run á dà pé ó fi àbí ló bí yá ayọ́ àlùmúdà fẹ́rù yá ayọ́ àlùmúzàmílù. Ó mọ̀ pé ànábì náà ní jẹ́. N tó ṣẹlẹ̀ sáà ànábì lọ́lọ́run fi ń bá a sọ̀rọ̀. Mo pè wọ́n tó ń kígbe ẹ daṣọ bò mí, ẹ daṣọ bò mí, ẹ daṣọ bò mí. Sẹ̀ńpọ̀lọ̀ náà ó yọ sínú. Àá Ọlọ́run ṣàwàdà kí ló dé tó wá létí koko ọ̀wọ́ ara rẹ̀ láti gbà tílẹ̀ tí mọ́ dilẹ̀ ṣú. Wọ́n ní kí ló dé Nàìjíríà ìwọ nìkan lọ wà nù ẹni ìbí kálukú mú tiẹ̀ mọ́ra ni tó wà ń pòṣe bí ọmọ lé. Àá bó lọ alẹ́ tó bá ọ èèyàn tiẹ̀ máa rẹ́rìn. Àá ń tó ṣẹlẹ̀ sí ànábì Ọlọ́run fi dá akọ rẹ̀. Ń tó ṣẹlẹ̀ sí Ànábì Yunus Ọlọ́run náà tó fi pè é látàkùn ká sọ hibil oat mọ́dà gẹ́gẹ́ bí bàbá ẹlẹ́ja ẹni tó tẹ́jà gbé mi tẹ́jà gbé mi ló jẹ́ ìfọwọ́ náà ṣe kiri lánàá tí mo rántí jọ tí ẹ ń ná ọlọ́nà lẹ́mọ̀ náà tọ́ wa ẹ wá nà wá tó fi yẹ̀pẹ̀ rárá ẹ ń ná àwọn ẹni Ọlọ́run. Èmi náà kọ́ sí mo kọ́ sí ni. Ah, ah. Kí ló ṣe ìwọ dídí baálé bàbá ìmáàmù wa fún mùsùlùmí falàfíà bó lọ wí jèrè.
إذ نادى وهو مكظوم. إذ نادى وهو مكظوم.
Youngest man. Bàbá ìmáàmù wa ní mùsùlùmí falàfíà lẹ́ ń wo small but mighty, small body mighty engine.
ولا تكن كصاحب الحوت.
Ah, ah. Ṣe à ń sì jọ ń gbàwẹ̀ kan náà.
إذ نادى وهو مكظوم.
Ẹ wá ìyá àwọn ẹ̀wọ̀n ìyá yìí ẹ̀yìn ẹ sì ń ṣe wàhálà fata ń jọ ń ṣe é. Ẹ wá yá yìí bíi Imam Abdulmajid níbi ọdún bíi 15 sẹ́yìn, ó nínú àwẹ̀ ló mọ sanra sí i, mo lọ́ọ́ mú mi lẹ́yìn nù.
فاصبر لحكم ربك ولا تكن كصاحب الحوت.
Ẹ má dẹ́ gẹ́gẹ́ bí Ànábì Yunus ẹlẹ́ja.
إذ نادى.
Ìsìnàdá nígbà tí ń pe àwọn ìsìnàdá qawmahu nígbà tí ń pe àwọn èèyàn rẹ̀ fún àbáwò àwọn ayarí máa lọ́wọ́.
وهو مكظوم.
Ó wá banújẹ́, ìbànújẹ́ wá jí ó bínú, ó wá kú láàrin wọn. Èèyàn yìí kú níbi tí wọ́n ti ń dà á láàmú tó bá jí àfa àárín wọn tó ti jíṣẹ́ gan-an nù, àárín àwọn aláìgbọràn gan-an lọ́wọ́ fẹ́ kọ́ dúró sí. Tó bá ti kú láàrin àwọn aláìgbọràn, ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run. Àkàn wa lọ ìlú kan, ẹlẹ́ẹ̀lọ bẹ ẹ lọ kọ́ wọn lẹ́sìn, ẹ débẹ̀ bá mọ́sálásí, mọ́sálásí ọ̀nlẹ̀sùn àti ẹ̀ kọ́ mọ́sálásí ká tó dé, kí ni wọ́n ní? Ẹ wá ní ẹgbọ́ lọ́ngbọ́ o. Mọ́sálásí sẹ́ ẹ bá yẹn sẹ́ tán kan ti kọ́, wọ́n bá fi yẹ̀pẹ̀ kọ́, wọ́n bá fi kókó kọ́, ìgbàgbọ́ kan náà fi kọ́ mọ́sálásí kalẹ̀ di ẹ̀yìn. Sójú bọ̀ lẹ́bọ̀n ni àbílẹ̀ òòsà lẹ́bọ̀n. Bẹ́ẹ̀ yóò bá jí sí Ọlọ́run lọ jẹ́ fẹ́ni tí ò tiẹ̀ mọ́ ti ń jọ́ lọ.
Wá tíra ẹ̀kọ́ ní sùúrù kó fọlọ́hún hàn ìgbà ńlọ lọ bàlágà rìsáàlà. Lọ bí táwọn mutí wà, lọ máa fẹnu yẹ̀yẹ́ kan ọtí tí wọ́n fi ní mú mọ́. Lọ́bẹ̀ẹ́ síbi sí Ọlọ́run lọ gbà. Ẹ tó bá gba sí Ọlọ́run, inú ẹ̀gún, inú gbòǹgbò ni wọ́n máa ń tẹ̀ kí wọ́n tó já náà. Àwọn adé nísìn ẹ̀ ń kọ̀ndẹ́mù àwọn afáàjọ nǹkan ẹni wọn máa rọ́ pé dáàlì wọn kò dúró dáadáa, wọn máa yín pé ìgbà náà wá ń kọ́ tó ń ta ìmọ̀ pé wọn ẹ̀yìn tẹ̀yìn ń jíṣẹ́ fún lónìí tẹ́ ẹ pè ní bàbá ara yìí, bàbá ńlá àti ọ̀nà wẹ̀ sí mùsùlùmí. Àwọn àfáà tẹ̀yìn fẹnu kàn lónìí tẹ́ni wọn ò máa ṣe mọ́, àwọn tẹ́yìn wọn ń hó lẹ́yìn ẹ̀yìn lónìí, bàbá tiwọn lọ́hùn làwọn àfáà jọ ń wẹ̀ ní mùsùlùmí. Ẹni tó fẹ́ jíṣẹ́ fún mùsùlùmí ẹgbẹ́ rẹ àti ẹni tó fẹ́ jíṣẹ́ fẹ́ lẹ́bọ̀ kó di mùsùlùmí, àwọn ló jura wọn lọ. Bàbá àáfọ̀rọ̀wé àfáà jọ àwọn tí wọ́n da nǹkan síbi omi àlùwàlá wọn tí wọ́n fi bọ́jú tójú wọn bó, tọ́ wọn bó, tẹ́sẹ̀ wọn bó, ìta wa ló ti ṣẹlẹ̀. Ṣé bàbá tí wọ́n bí mi wọ́n da nǹkan síbi àmù tí wọ́n fi ń ṣàlùwàlá omi, gbogbo yẹn tó ṣàlùwàlá ńjọ́ náà, gbogbo ibi tí omi kàn lára wọn ó bó yányán ni. Sọ́nà tẹ́lẹ̀ mi fi ra mi wénu, èmi tí ń ṣe wá sí fẹ́yìn tọrọ ti yé àtẹ̀tọ́ lọ pé ó di tó fi gbọ́ràn tó mú afọ́jú tó fi mọ̀nà. Ẹ̀yin àfa wa dé ní ìsẹ̀ni kéwù yín yá, ẹ̀ ń bú ara jọ̀hún. Àwọn tí wọ́n kọ́lé ọlá kalẹ̀ àti ilé ìmọ̀ kalẹ̀ fún wa sẹ́nu wa gbà bí wọ́n bá kọ́ ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ làwọn náà ti bẹ̀rẹ̀. Wọ́n ti gbé ẹrù kó ńlẹ̀ ká tó dé. Àwọn ò bá àwọn eléégún tí ó sì aṣọ lójú téèyàn ó kú dànù sáàbà ni. Sáàbà eléégún tí ó ta àṣẹ tí ó ní ilé yìí kó máa jóná yóò sì jóná sáàbà. Ìlú Ọ̀fà yìí àwọn àfáà tá à ń ṣe wá sí kéèké ní síta alákéré sáàbà ò gbé láró. Ò gbé láró kì í rìn lọ́sàn-án gan, obìnrin sì ni. Ẹni bá pàdé ẹ̀ ti pàdé kú nílẹ̀ yìí náà ni sáàbà ni.
لولا أن تداركه نعمة من ربه.
Lára àwọn tí gbégún lọ́fà yìí, àwọn afáàṣẹ wá sí fún fa ó sì lọ Mẹ́kà, síbi lẹ́yìn kùlé yín bẹ̀ ni. Eégún tí máa gbé ńgbà náà báyìí tó bá fò báyìí yóò fò lé yóò bọ́ onídàkọ eégún tó rẹ́ tì mí ń tọ̀. Sáwọn aláṣẹ wá sí fún àwọn tó fi di mùsùlùmí. Gbogbo ilé tó ní òòṣà ṣèbá kan náà ṣe wá sí tọmọ olóòṣà fi dà fà. Ẹ̀dá ẹsẹ̀ kẹsẹ̀ di bẹ́ẹ̀ ṣe fẹ́ ní ogún àtó lọ yìí, inú wọn ò dùn sí yín. Ẹdẹ ẹkọ tiẹ̀ kó ẹni kéwù wọn gbó, ẹni kéwù wọn ò tó kéwù, bí kéwù wọn gbó tí ò tó kéwù, ṣé ní tí wọn ṣe lẹ̀ náà gbó. Ó dáa ká tó lè mọ̀ yín láàfà. Ẹ lọ lù tí ò sí mùsùlùmí pa. Ẹ lọ bẹ́ẹ̀ ibi tí wọ́n ti ń ṣe ẹbọ tààrà kò tán láyé. Ẹ béèrè lú ọ̀hún, ẹ wá lọ, ẹ lọ kí ẹ nírun ìgbàlẹ̀ tó ṣe tó ju tiẹ̀ lọ. Ẹ lọ bẹ́ẹ̀ bá ní Yorùbá bíi ṣúgà.
لولا أن تداركه نعمة من ربه.
Bí ibà ṣe pé ó rí àánú gbà látọ̀dọ̀ Ọlọ́run, àṣẹ kó sá fún àtàràn sí.
لنبذ بالعراء وهو مذموم.
Ẹja tó gbé mi ń ilẹ̀ gba sasa ní bá lọ pọ̀ sí n ní jí ó padà sílùú mọ́. Ẹ gbọ́ wàá wà kí ni.
مذموم.
Ìbá wa dẹni àbùkù, mo rán sàn kan sá Ọlọ́run nígbà tí ẹja ti gbé mi o, tí ìbá ṣe pé ó rí àánú gbà mo forí jìn ni. N bá ní kẹjà wọn gbé lọ́kọ́ lọ pọ̀ síbi tí sí ò sílé, tí ò sígi, tí ò sí ń pa, ìbá máa dààmú kó máa ṣẹ̀sín níbẹ̀. Gbogbo àfa tó bá ti sá fún sí Ọlọ́run jíjẹ, ẹjẹ́ ọ̀lọ́ pọ̀ sẹ́yìn ìlú ni.
Àárín yín là máa gbé, àárín yín, àárín yín kẹ́yà gbọ́ lónìí. Ẹ̀yin oníkọ̀dọ̀ yìí, ẹ̀yin túùtù, ẹ̀yin yàyà kàṣúà, à á sọ̀rọ̀ fàtẹ́ yí padà, à ní kù láàrin yín. Bówù yẹn bú wa, bówù yẹn gàn á, à ní kù o. Àwa ti gbaṣẹ́ kí wọ́n gàn á, agbaṣẹ́ kí wọ́n bú wa. Ṣèbọ́lọ̀ ńlá ń bá ṣiṣẹ́. Ẹni tó bá jẹ́ àfa la yakhafu fillahi lawmata la'im, nítorí iṣẹ́ tí ń jẹ́ nǹkan nígbà kẹ́ ẹnìkan wá bú mi, ẹnìkan gàn mí, ìgbà náà wá ń kọ́. Bọ́lọ̀ wọn bá ti bú wa wá ń kọ́. Parí afẹ́ kẹtán lónìí.
Fajtabahu rabbuhu.
Ọlọ́run wá forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, ó ṣàánú ẹ̀. Toró padà túbá tó ní la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Ó túbá kan, ó túbá kó sá fún sẹ́tà rán. Ẹ̀yin àfọ̀lẹ́ gbogbo mufasiru tẹ́lẹ̀ ń jẹ́ káàkiri agboolé yín, ẹ̀ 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 bọ́n wẹ̀kúrí, ẹ̀ ṣe wá sí a. Bàbá Adébáyọ̀ ń bẹ, Àlídà Adébáyọ̀ Babalẹ̀ ajẹ́lẹ̀ rahimahullah rahmatan wasi'a.
Rahimahullah.
Òru rẹ̀ ti máa gbọ́ wá sí. Gbogbo mufasiru agboolé kọ̀ọ̀kan lónìí, lẹ́yìn kóde òde kẹ́ wọṣọ bíi máìmáì, kẹ́ máa béèrè ẹ́ńfílọ́ọ̀pù. Kò sí wáàsí ẹ̀yìn mọ́gìrìbì sí ìṣáì mọ́, kò sí wáàsí àṣùbà mọ́. Bàbá ní ajẹ́lẹ̀ ní jí gbogbo ọ̀fà ní ìdájí, máìkì wọn máa kọ́ lálálálálá. Njẹ́ ti kú ààrẹ nígbà sí ọ̀hún tí ò sí mufasiru mọ́sálásí ọmọ ni. Àfi kẹ́ máa kọ́ ọkọ̀ ọmọ òkú. Mufasiru olóko ọmọ òkú, ọmọ òkú tí ò ju 10 lọ, wọn ò kọ́ ọkọ̀ 100, torí tí wọ́n bá dé gbá wọ́n dà yókù àpò, wọ́n wà lọ́ máa jẹ́ envelope ní tọ́ílẹ̀tì. Mufasiru mọ́sálásí kọ̀ọ̀kan ẹ̀bí ẹ̀ àwẹ̀ ló ti dé yìí, tá ń ṣe wá sí mọ́sálásí wọn. Ìmáàmù tẹ́ ẹ̀ fẹ́ rí lójú yìí náà ní í ṣe gbé papọ̀. Òde wàá dé, ẹ wà wọ sọ bí ẹni tẹ́ fẹ́ dájọ́ kú fún. Ẹ máa kọ́ ọkọ̀ ká mufasiru olè. Ọlọ́run ni ta ni ọlá àpàfẹ́ ṣàdúrà lónìí lóde nfàgùn báwọn. Torí kíni iṣẹ́ wo lẹ́mọ̀ tẹ́ ẹ gbà? Mo mọ iṣẹ́ tí mo gbà, mo sì jókòó tì. Èyí mufasiru rọ yìí, mufasiru rọ ni mo pè é nírọ́, fake fake people, bunch of useless people. Olè.
Fajtabahu rabbuhu.
Bunch ni wọ́n ìdì ìdì òdì bí wàá tá a di kí kọ́kọ́rọ́ pọ̀ wọ́n ní jẹ́ bunch. Ẹ̀yin tẹ́ ń kàwé lọ́wọ́.
Fajtabahu rabbuhu.
Ta ni ó kàwé? Ta ni ó kàwé?
Fajalahu salihina.
Èmi tẹ̀lé rí lẹ́kítọ́rà mi ẹ̀ họ ni tí wọ́n bá rẹ́ni tí ń kọ́ mi ní ìwé tèmi ẹ̀ ní dúró mọ́.
Fajtabahu rabbuhu.
Ọlọ́run nígbà tó ti wá túbá torí àánú gbà lọ́wọ́ wa, ìjọba òrọ́bù, Ọlọ́run wá sálẹ́sà padà, Ọlọ́run wá forí jìn pé tó àwọn tó sá fún mo ti là wọ́n o. Ìwọ lọ rò pé ń pa wọ́n run, ń pa wọ́n run mọ́, ń pa wọ́n run. Tó láwọn ọjọ́ Yunus, wọ́n lọ bá arúgbó kan lẹ́yìn ìlú pé òjò fẹ́ rọ̀, Ọlọ́run fẹ́ bínú. Ó ní kò ní rọ̀. Òjò yẹ ó ní kò ní rọ̀. Ọlọ́run ronú kọjá báwọn. Ẹ ti ọmọ wẹrẹ ṣáájú, ẹ ti dábàá ṣáájú, ẹ tàwọn abirùn ṣáájú, ẹ tàwọn aboyún ṣáájú, ẹ ti àwọn eléwu orí ṣáájú. Ẹ máa ní Ọlọ́run tá a bá ṣe ọ̀sán àwọn yìí náà ṣe ọ̀ lójó títí nǹkan. Ọlọ́run ní kílẹ̀ wá fi kò mí lójú yìí, ọmọ wẹrẹ ní ké. Wọn ní ẹ má fún ọ lọ́yàn ọmọ ẹjọ́ ọmọ sunkún. Ọlọ́run fẹ́ gbọ́ ẹkún ọmọ. Ọlọ́run fẹ́ gbẹ́kún ọmọdé. Ìjọ Ànábì Lúùtù níjọ́ tí Ọlọ́run ní kí wọ́n lọ pa wọ́n rẹ́, tí màláíkà tì ìyẹ́bọ̀ wọn báyìí, ó gbé wọn sókè dẹ́ẹ̀ déédéé aago 4:30 ọ̀dájí ni lọ́run fẹ́ pa wọ́n rẹ́. Ó nílò gbọ́dọ̀ mọ́ bá wọn. Ọmọ kan wọ́n ń sunkún, Ìyá rẹ̀ wá ń sáré ká, ah, dákun dákun ọkọ mi, ẹ̀kọ́ rẹ̀ náà ní ń pò òun tó jẹ́ náà ní ń wá ká ọlọ́ni ọlọ́mọ tí ń sunkún ẹgbẹ́ yẹn kalẹ̀ padà.
Allah.
Kí ni ń ṣe wọ ìyá abú tó gbẹ́kún ọmọ rẹ̀ tó tara gírì ó lẹ́kún ló sun tó yẹ wáyé sunkún kẹ́nu rẹ̀ ó pò.
Fajtabahu rabbuhu fajalahu mina salihin.
Bí mo ṣe jọkùnrin bọ́n mo máa ń sunkún ara mi ò ní gbádùn mọ́, mo mọ̀ sáré ká ni ọmọ wo ní ké ẹ bá ń gbé torí ẹ̀ máa ti ń ṣe é. Ọmọ mi àkekèé ní ń ta lọ́wọ́ tẹ́ ẹni kó máa sunkún bó ṣe wáyé yóò kàn tápa. Ọmọ mi èjò ní bùjẹ lọ́wọ́ ẹ kàn gbẹ́kún tó máa ń ké ni ó ti rọrọ̀ ojú ẹjọ́ sunkún. Gbogbo òbí tó bá dájú ọmọ kékeré tọmọ náà bá dàgbà kò ní ṣàánú ẹ̀ padà.
Allah.
Ọmọ mi ti fọ̀bẹ gé wọ́, lẹ́kún ti mú ọmọ mi lọ́wọ́, ṣebí ilẹ̀ ló ti ṣẹlẹ̀, bàbá ti ń lu ọmọ rẹ̀, ẹ gbọ́ ẹ gbọ́, very wicked, heartless. Ó wá lọ mú ọmọ, ó wá so mọ́lẹ̀, ọ̀kadà wa wó lu ọmọ lóru, ọmọ wa ń ké, bàbá ẹ máa sunkún, wàláì wàláì, ó sì kú kílè tó mọ́. Kéèyàn ó sun ọmọ mọ́lẹ̀ bí ẹran, ó sì sùn. Àbẹ́yìn obìnrin ọmọ wo lẹ́bí ọmọ sẹ́ta ẹ̀sẹ̀ ẹ wá lọ lọ ata ẹ̀ ń bu rẹ̀ lábẹ́ ọ̀ní gbọ́ràn, bàbá rẹ̀ bá fẹ́ tán ìyá ń kó ata sí i, ṣé ilé ata níbẹ̀? Ní ata bàbá ata ata àtìyá àti bàbá ẹ wá gọ̀, bàbá bá fẹ́ tán wọ́n ṣe fẹ́ tán ọmọge, ìwọ ìyá tí wọn náà nírú ẹ la ọwọ́ ń rọ ata sí i, ṣé ata ní ẹ̀rọ sí wọ́tọ̀ ẹbí mọ́? Parí ajá rẹ jèrè.
Fajalahu mina salihin.
Ọlọ́lọ́wọ́ sí ẹ̀nẹ́bí Yunus, àwa ṣe Yunus àti bàbá tí ń jẹ́ bàbá yín ti Yunus, àwa ṣe ní àfisínú àwọn ẹni rè, torí kí ni ó rí wàhálà lórí àwọn ìjọ rẹ̀. Gbogbo ẹ̀dá tí ó jẹ́ ni rè problem ní kọ̀kọ́ rí láyé. N bá kọ́ dídí ìtàn tèmi nísìn, mo sọ fún àwọn ọmọ ní ẹ máa kọ́ o, ẹ gbọ́ ẹ kọ́, àmọ́ tí yẹn bá ṣe tó ga náà tó sẹ̀mí ẹ má kọ́kọ́ rẹ kalẹ̀, torí n fẹ́ kí àwọn tí ń bọ̀ lọ́la kí wọ́n wá jogún ọ̀tẹ̀ látara tèmi. Ẹ kàn kọ́ pé ojú rẹ rí ìgbà tí ń dá bọ́ọ̀sì jọ, tí ń dá jíìpù jọ lára ayé ń rí. Wọn rántí ìgbà tí mo ti dá ẹkún sun ní yàrá pé ọlọ́mbo ní yà sí ọ̀làmọ̀ tó ní kóòtù. Njọ́ tí wọ́n sun wọlé kí omi níná ayé òrí lẹ́yìn. Njọ́ tí ní mọ́tò méjì tó kẹyọ kan lọ́ọ̀ mi ní ìjàgbó tí wọ́n sáwọ́ ọkọ̀ mi ládàá kùtùkùtù kò sẹ́ni orí yẹn. Àbí ó ta fún mọ́tò méjì lẹ́ẹ̀kan náà ń sunkún méjì rí ni tọ́ọ̀sì ràn mí sun. Àbí ó yá.
Wa in yakadu alladhina kafaru layuzliqunaka bi absarihim lamma sami'u dhikr.
Ee. Lamma Ọlọ́ni wà nábì ọtí yá gbàgbé ni nígbà táwọn kèfèrí tiẹ̀ pètè pèrò.
Layuzliqunaka bi absarihim.
Pé káwọn fojú gbé ọ ṣubú, pé káwọn fojú gbé ọ ṣubú. Jẹ̀mọ́ ẹ̀ ní kí ló ṣẹlẹ̀ tóbi kágbàbì kan lọ yídì kágbàbì kan wálé. Obìnrin kan bẹ kì í sí ojú, gbogbo tó bá síjú fún báyìí kan náà wálẹ̀ ni. Ara Maka wa lọ fún ní owó tó tó owó wọn kó wá bá pa nábì ọ̀ pa níṣẹ́ pípa yìí náà ni. Ó wá wà níbi títí ń sin náà, obìnrin bá dé, ó ti dá wẹ̀rẹ̀ bójú, àwọn ọmọ rẹ̀ gan ìrí fèsì ẹ̀, ojú ló ṣe nǹkan sí bí àbùsọ̀rì hìm, ojú ló ṣe nǹkan sí. Jìbìrìlù bá dé, ó ní ndéndéndéndéndé ndé ń ṣàdúrà, Gbà bí Ọlọ́run ti gbàdúrà máa lọ. Ó wá gbọ́ ní ẹ̀yìn Jìbìrì ẹ obìnrin wa dé, kò mọ̀ pé ń sẹ́ ńlá ti jáde.
Allahu alayhi wa sallam.
Ó kàn sojú báyìí ni bó ṣe ká fírím ilé kan wà lẹ́ni gírírí. Ó ní mo yanjú ẹ fún yín lónìí, mo yanjú ẹ lónìí. Ẹ gbọ́, làmá sami ó dhikra.
لما سمعوا الذكر.
Nígbà tí wọ́n tún padà wá gbọ́ pé ọ̀ tún jí sí Ọlọ́run lọ.
ويقولون إنه لمجنون.
Wọ́n yẹ kó.
ويقولون إنه لمجنون.
Àwa ń sọ panupọ̀ innahu sọ̀rọ̀ ọmọkùnrin la wàlá ìwàlá majinunu, wèrè pọ́nbélé ni, ògbókù wèrè ni, ó jẹ nínú bí àṣà waziri mi pé àjànú ní lò lámàjìnnà ó ti ó tún ilé ti wó lu àtúnṣe wá rí.
وما هو إلا ذكر للعالمين.
Ma huwa.
إلا ذكر للعالمين.
Wa ma huwa.
وما هو إلا ذكر للعالمين.
Ma huwa, gbogbo tó ṣẹlẹ̀ tá a kà lọ yìí, ànábì fúnra ẹ̀ gẹ́gẹ́ ìrántí ló jẹ́ fún gbogbo àgbà ńlá ayé pé tẹ́ ẹ bá ti rántí ọ̀rọ̀ rẹ̀, ẹ máa fi ṣe ẹ̀kọ́ lára àti pé n tó ṣẹlẹ̀ sí lè ṣẹlẹ̀ sẹ́yìn náà. Ìrántí gbogbo nǹkan o, ohun tí mò ń sọ lọ́wọ́ ìrántí ni. Tá a bá dàgbàdàgbà, tá a bá lọ àkọ́mọ ni a máa lọ wá sí rẹ̀. Kódà mo wà nínú ọmọ tí máa sáré káàkiri ní họ́ọ̀lù ńjọ́ náà lọ, tí wọ́n mọ̀ ní ẹ dákẹ́, ẹ má pa ìwo mọ́. Gbogbo táyìn náà ń ṣe lónìí ìrántí kan ni, àwọn kan bọ̀ àrántí rẹ lọ́la. Fi àwọn ìyá kan bẹ àwọn máa fọ mọ́sálásì kóra tẹ̀sílẹ̀mí alẹ́ à fẹ́ràn ìmáàmù púpọ̀. Ẹ gbọ́, tá a ti dàgbà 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 torí àbẹ̀ lọ́nkẹ́ kú lójú wa, àmọ́ kọ́ lọ́n jẹ́ àjọ dàgbà. Ẹni tó o bá ṣàgbà tó o bá ti ní kó kú lójú rẹ̀, ìkà ni ọ́. Ìkà ọ̀dájú ni ọ́, ọ̀ yìí sẹ́ni rè tó níbi tí tàfsírì ti lè kéwù, ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lọ́dún nìní torí ti ilé ọba ìjọ Jímọ̀ là sọ̀rọ̀. Wọn á ní kí n fún un lọ́jọ́ mélòó kan síra wọn kí ká fi yọ sí ara wọn bẹ́ẹ̀. So talẹ́ ń lọ o, talẹ́ jẹ́ jalaga talẹ́ náà ìjọ Jímọ̀ náà là sọ̀rọ̀ torí ìjọ Jímọ̀ náà Lailatul Qadri wà pẹ̀lú ògo Ọlọ́run.
Lóògùn Ọlọ́run.
Lailatul Qadri wà níjọ Jímọ̀ lòun náà.
Níjọ́ Jímọ̀ lòun náà.
Ní àyín sí láti ṣe.
Ibi láti ṣe o.
Ìhà yín láti ṣe.
Ìyá yín ni.
Àwọn tí wọ́n máa dáná wá lọ́dọọdún náà ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dáná kódà níbi tí àlùbáríkà tó dé lọ́dún ni.
Náà.
Ẹnìkan wá ń gbọ́ pé ẹ̀ sì Lailatul Qadri.
Bẹ́ẹ̀ ni.
Abidjan ló wà, ó wà ra màlúù kan fún mi lónìí.
Allahu Akbar, màlúù ńlá kó àyè ní ké lẹ́yìn.
Pé òun fẹ́ káwọn èèyàn ó jẹun ní Lailatul Qadri.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ dáná wá, àwa náà ó dá. Kódà àwọn alásàlátù mi Nurul Huda àná làwọn náà ti ṣe gbogbo ètò wọn táwọn náà tún dáná fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, àwọn náà ń palẹ̀ mọ́.
Torí àfẹ́kẹ́yìn wọn máa sáré, mo fẹ́ lọ jẹ sàárì, ẹ gbọ́, àwọn bandit ń bẹ, kankan kidnapper ń bẹ.
Bẹ́ẹ̀ ni.
Ànífẹ́ kẹrin lóru gìrìgìrì lọ́lé.
Rárá.
Kọ́ mọ́ fòrú bojú sábúrú.
Bẹ́ẹ̀ ni, oúnjẹ sàárì wà.
Jẹ sàárì kírun máa lọ́lé, ọtí yọ̀ǹdájọ́ náà fọlọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yọ́ ọmọ wẹrẹ lẹ́gbọ́n o.
Lẹ́gbọ́n.
Ń lọlé má jẹ́ wọn he ọ lápá o.
Rárá o.
Má jẹ́ wọn he ọ lápá o.
Gbé ẹ̀kọ́ rẹ
Ètò tá a fẹ́ ṣe lọ́dún yìí nìyẹn, kọ́lọ́n kó ti ṣàánú wa.
Gbé lọ́wọ́.
Kó jẹ́ àárí ṣe.
Ó jẹ́ àríṣe.
Kó gbàdúrà wa lórí ẹ̀.
Kó gbàdúrà wa lórí ẹ̀.
Kó má dà wá láàmú.
Kó má dà wá láàmú.
So gufranaka rabbana wa ilaykal masir.
Àmín.
Gufranaka rabbana wa ilaykal masir.
Àmín.
Gufranaka rabbana wa ilaykal masir.
Àmín.
Anna waghfir lana warhamna.
Àmín.
Anta maulana.
Àmín.
Fanzurina ala alqawmil kafirin.
Àmín.
Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna.
Àmín. Àmín. Àmín.
Àmín.
Àmín.
Ntẹ́ náà máa wí tí làá kọ́ ló fi tán láti wí.
Láti wí.
Ọlọ́run gbàdúrà wa o.
Àmín.
Nísìn àwọn bàbá méjì wọn ṣàdúrà fún wa.
Nísìn. Bẹ́ẹ̀ni.
Bàbá wa lè dúdú ó ṣàdúrà fún wa.
Wọ́n ṣàdúrà.
Dasẹ́ríkì ó ṣàdúrà fún wa.
Wọ́n ṣàdúrà.
Torí àdúrà la fẹ́ fi ṣe.
Bẹ́ẹ̀ni.
Bàbá ní pópó wọn bá arábà náà rẹ̀ Torí wọn tún lọ lé ọba nù.
Wọ́n bá arábà náà. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lónìí tá a fẹ́ fi rọ̀ ló jẹ́ ń pẹ́ tó báyìí.
Bẹ́ẹ̀ni.
Ló jẹ́ ń pẹ́ tó báyìí. Ọlọ́mọdé kẹ́nìkan tá àdúrà rẹ̀ ò ní gbà.
Àmín.
Ẹ ṣe àmín ni.
Àmín.
Mùsùlùmí tó ń fò lókè.
Àtẹ̀yí tó ń rìn lọ, àtẹni tí ń gun mọ́tò, àtóní kẹ̀kẹ́, àti ilé tá a fi sílẹ̀ pẹ̀lú dúkìá, Olúwa tó ní sọ rẹ̀ fi sọ́mú mi ní.
Àti ilé Bàbá alágége ní ọlọrin o. Olúwa tó ní sọ́rẹ̀
Fi sọ́mú mi ní. Olúwa tó ní sọ rẹ̀ fi sọ́mú mi ní.
Bàbá ń lè dúdú kò bá bẹ̀rẹ̀, dasẹ́rẹ́ kí ó ṣe tẹ̀lé bàbá ní pópó bá parí ẹ̀. Jẹ̀mọ́ wa aṣọ tàfsírì tọdún ni.
Ẹ jẹ́ ká ṣe alihamudulilayi jama. Ẹ dúpẹ́ dáadáa fa. A ti jẹ àárọ̀ àwẹ̀, oúnjẹ ọ̀sán nìkan là kì í jẹ, so a dẹ̀ máa sínú lálẹ́. So ẹ dákun, ẹ dúpẹ́ fún Ọlọ́run dáadáa. Ìdùnnú wa ló jókòó yìí, Ọlọ́run má sọ wọ́n di ìbànújẹ́. A dúpẹ́ fọlọ́run látijọ́ tá a ti bẹ̀rẹ̀ àwẹ̀ ìní bàbá ti ń dá sí tọ́lọ́run káàkiri, àlàáfíà náà ó tún wá pọ̀ sí i. Ọlọ́run ní jẹ́ ó dínkù láéláé. Wala la ilaha illallah. Gbogbo àwọn aṣọ ara yín Ọlọ́run ní fàwáyà. Wala la ilaha illallah. Kí gbogbo wa ká panu pọ̀. Wọ́n ní gbogbo ejò ńlọlọ́rọ̀ tiẹ̀ lẹ́nu. Ọlọ́run kó wọlé àṣẹ tí ń bẹ lára olúkálukú wa àti ibi tá a bá Ramadana dé. Ẹjẹ́ àjọ wí fún bàbá. À ń bẹ̀ Olúwa ẹni Allah, à ń bẹ̀ Olúwa ọba tó ṣẹ̀dá wa, ṣàlékún àlàáfíà fún ìmáàmù Ọ̀fàwí. À ń bẹ̀ Olúwa ọba tó láyé wa, ọba tí ń ṣètò wa, ṣàlékún ẹ̀mí gígùn fún ìmáàmù Ọ̀fàwí.
Allah. Allah. Allah.
Ó yẹ jáwé à ń bẹ̀
À ń bẹ̀ Olúwa.
Allah.
Ṣàlékún àfáwà.
Ṣàlékún ẹ̀mí gígùn fún ìmáàmù
Ọ̀fàwí Allah. À ń bẹ̀ Olúwa.
Allah.
Ọba tó ṣẹ̀dá wa.
Allah.
Ṣàlékún ẹ̀mí gígùn fún ìmáàmù Ọ̀fàwí Allah.
Ṣàlékún owó tó pọ̀ fún ìmáàmù Ọ̀fà.
Ọ̀fàwí Allah. Ṣàlékún owó púpọ̀ fún ìmáàmù Ọ̀fàwí
Ọlọ́run mọ́sá sí bẹ́ẹ̀ fún yín. Ọlá gbogbo àwọn tẹ́ ẹ jókòó láàyè wọn, Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run kó wá fi kárí gbogbo wa náà. Ọlá la ilaha illallah. Ìmáàmù wa àgbà ní Mùsùlùmí falàfíà, Ọlọ́run mọ́kànjú kú yín o. Ọlá la ilaha illallah. Kárí gbogbo àwọn tí bàbá tún ròyìn nísìnyí pé ẹ ti múra rẹ̀ láti lè kọ́ dírí ilẹ̀. Ọlọ́run ò ní jẹ́ owó tì. Ẹ̀yin ríbi tẹ́ náwó sí orí ẹlòmíì ò pé kò mọ̀ pé èèyàn máa ń tọ́ mi sí agbo tó bá hàn dáadáa, òun náà wá tibẹ̀ jẹ́ èèyàn. Ọlọ́run ó gbà fún yín. Ọlá la ilaha illallah. Ọlá kàbá sẹ́rí gbà táwọn èèyàn mọ yìí bàbá ìmọ̀mù ṣé báwọn èèyàn mọ yìí wọ́n ń ta mọ́tò mi ló tún dé omi tún ń bọ̀ nísìn, orí ó fẹ́ fọ́ ògbó yín kú. Ẹsẹ̀ lílá fi kọ̀ọ̀kan fún bàbá. Bisimilahi rahman rahim. Lílá fi Quraish lílá fi himuri látàṣítà ìwàsẹ̀ falẹ̀ abdulrọ̀bà azalbey alẹ́dí àti àmọ́ min ju ìwà amọ̀nà mìíràn áwọ̀ Tí wọ́n lọ rí tọ̀ ń sunkún, táwọn ọmọ wọn náà tún ń bọ̀, ọ́ tún mọ ríran òní sí ẹgbọ́n lọ́n tóbi.
Jama ká ní amina, ká ní amina, ká ní amina ya Allah. Ní àpapọ̀ wa, làkọ́díjákùn àti ìlera fílákẹ́ fún àwọn bàbá wa ìmáàmù àgbà ẹni ṣé o ṣé tó bá pé méjì oríwó tún pé méjì ṣé o tá a bá wí dáadáa oríwó tún lékún ṣé o wallahu yasmuka minan nas. Sígá tí mo fẹ́ ká fi kí làkọ́díjákùn yẹn, Ọlọ́run ò lè gbé èèyàn kalẹ̀ bí ó ṣe gbé wọn kalẹ̀ yìí kí ọ̀tá ọmọ pọ̀ ju ẹnẹ́mi lọ, àfi tá a bá tanra wa lókù. Torí ntọ́lọ́run ṣe fún wọn, a lè tò wọ́n sípò ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta nínú ayé, àfi kẹ́ ẹ máa sọ pé ẹ jẹ́ àwọn náà ló yẹ ká gbé first fún wọn, àbí second ni, àbí first ni. Ní Kwara yìí o, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, everybody sì gbà, àfi tábà máa fi pa jánu. Ìwà fẹ́ ká mú wá gẹ́gẹ́ bí wákà bá a sì máa da ní oko tiwa lọ́hùn. Bẹ́ẹ̀ bá ní wọn ò ní dààmú wọn, irọ́ là ń pa wọ́n. Bí wọ́n ṣe láwọn ń dààmú wọn ni wọ́n kàn ń dààmú ara wọn náà ni. Àmọ́ Ọlọ́run ló mọ ohun ẹni tó fẹ́ gbọ́ bàbá wa Khalifa ṣe wí. Wọ́n lè gbé máìkì lé mi lọ́wọ́ tó yẹ pé ohun tẹni tọ́lọ́run fẹ́ gbọ́ lásìkò yẹn lè ní ta fẹ́ ké yìí nísìnyí bẹ́ẹ̀ ń jòkó. Akí bàbá wa ìmáàmù Mùsùlùmí Falafia, gbogbo wa ní lákọ́díjà kún líláfi. Bàbá wa ìmáàmù àgbà ni wọ́n ní lákọ́díjà kún líláfi.
Ọkùnrin láfi.
Ọlọ́run má fi yín dààmú ayé.
Lákọ́díjà kún líláfi.
Ọlọ́run má fàyè dààmú ẹ̀yin.
Lákọ́díjà kún líláfi.
Bàrẹ́ni tó fẹ́ dààmú ẹ̀yin.
Lákọ́díjà kún líláfi.
Ọlọ́run bá wa gbé wàhálà bá.
Lákọ́díjà kún líláfi.
Kó lè jẹ́ ráyè ṣe tẹ̀yìn.
Lákọ́díjà kún líláfi.
Torí àkókò làkọ́díjà kún yẹn yọ bisimilayi kún bẹ́ẹ̀, torí suratu Tawba tó wà kò sí bisimilayi bẹ́ẹ̀. Ọlọ́run wọlé abá ṣe fún bàbá gbogbo bí nsí nǹkan náà bá ń gbà wọlé láburú back to sender ní kọ́lọ́n kò fi ṣe. Lẹ́kùn oore yẹn Ọlọ́run tó máa bá a sì jù báyìí lọ. Laqad ja'akum rasulun min anfusikum azizu alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim. Li'ilafi Quraysh إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Amina. Amina. Amina ya Allah. Bàbá wa ìmáàmù àgbà gbogbo ilẹ̀ Ọ̀fà. Àdúrà tí bàbá nínú àwọn máa dùn sí tí ọ̀gá mi Algazi tí wọ́n máa ṣe fún bàbá wọn ní Ọlọ́run jẹ́ kí bàbá ó máa bẹ dáadáa. Ẹni tí ò bá dé àyín ibi tó bá dénú ayé ọmọ pé bàbá ń bẹ dáadáa, torí kódà bẹ́ẹ̀ yẹn fọ́ lójú ariwo pé bàbá ń bẹ dáadáa yóò ọ̀ gbọ́. Èyí tọ́lọ́run tó ṣe ń jò ní òun náà tún ka ọ̀pọ̀lọpọ̀ èèyàn láyà. Wọ́n ní máa rọ̀ àìtù kúkà kàkúkà kíkùn. Wọ́n bá ní àkúkà mọ́tò ńlá ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọkọ̀ tó ṣe pọ̀ lè náwó lórí igbá kọ́ ní ẹ fún mi. Ọ̀ ti ta family house yín débì kan. Àtàwọn òkúta sí ibẹ̀ yóò ta papọ̀ ni. Bàbá ìmáàmù àgbà Ọlọ́run jẹ́ máa wà dáadáa. Gbogbo àwa tá a jẹ́ nǹkan ní yín tá à ń bẹ lábẹ́ yín Ọlọ́run jẹ́ á máa bẹ dáadáa. Tafsiri sáìtì tá a fi kọ́ lọ́dún yìí ìbàtẹ́ ìbá tún rí i fún wa lọ́dún tí ń bọ̀ Ọlọ́run mọ́sàájọ́ tún sojú ẹ̀mí wa.
Bálàáfíà ṣe pọ̀ lọ́dún yìí, torí pọ̀, tọ́lá pọ̀, tí gbogbo nǹkan pọ̀, Ọlọ́run jó tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ lọ́dún tí ń bọ̀. Ọlá alá hawla wàlá quwwata illa billah. Gbogbo ẹ̀yin bàbá wa, bàbá wa nílé dùndú, bàbá wa Alhaji wa Teslim, alága bàbá wa ìmáàmù àgbà, Ọlọ́run ó jà rí yín pẹ́. Bàbá wa Dánsẹ́ríkì, gbogbo ẹ̀yin àfa wa, Ọlọ́run ó jà rí yín pẹ́. Rabbana dolamna anfusana wa in lam takfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.